All right, you're welcome to the Spark Podcast Show. And this is a show where we make the conversation so raw. Share you get. And guess what? We are here to make things happen big this time around. And we'll be bringing in guests that would speak to us about their experiences and tell us how far they've gone. Trust, we are going to be having so much of nice moments with them. So with me on the show today, I have my co-host, my guy, Adeleke of Ibadan, Alpha guy.
I dey all right. On this show, we'll be digging into deep matters, things you've not heard about, a lot of artists, a lot of things they went through, a lot of things they are going through. We'll be speaking about a lot of things, sure. We'll be saying a lot of things. So you can't afford to miss any moment.
Yeah. So let's just try to unveil our guest because this guy on the verse come for he want verse come for studio say what you want him. He's an amazing man and he has been doing this, and he is a gospel minister, and we have to bring him here because he has something to say to us and we want to have a sincere conversation with him. This is Beyond the Podcast Show. This is a raw conversation. And so welcome with me our guest, Minister Titobi Jesu. You're welcome, man.
You're welcome, sir. Good afternoon.
I called you man. I didn't call you minister. You're welcome, man.
You're welcome, sir.
You're too humble for me. I don't like this.
You're welcome.
All right, so can you make an introduction of yourself?
My name is Boluwatife Abraham Titobi Jesu.
On your naming ceremony, they gave you the name Titobi, or you just
No, that's just my stage name. My name is Boluwatife Abraham Oluwafikayomi.
Oluwafikayomi. What does that mean?
It's just a name now, Oluwafikayomi. That's my name.
You have to investigate every name to be sure that they are true.
Okay, my name is Boluwatife as God wanted.
All right. So can you make a full bow about yourself?
Like I said earlier, my name is Boluwatife Abraham Oluwafikayomi. I came from a very Christian background where we do talk about morning devotion. I'm a child of God. I'm a man of God and all.
I think you need to be questioned when you call yourself a man of God. So I expect me a delicate question yourself because you call yourself a man of so we were there.
Yes, I'm a man of God.
We be man of devil.
Na man of devil be.
No, that's why you said Minister Titobi Jesu. So that minister, it means a man of God.
You know, I've studied something about many ministers. Let me just say people will be a Boluwatife or something. You guys come with one level of audacity. Yeah. We invited you on our show and you see how they got to still insult us indirectly. Okay, so where did you come from? Your hometown, your educational background, and also
Yeah, Oshogbo, Osun Oshogbo.
in Nigeria, where?
Yes, in Nigeria.
Wait. Osun Oshogbo.
Yeah.
Ṣé Osun festival
Oshogbo.
No,
Kò yé mi o,
Oshogbo?
no, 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 no.
because
Because you said Osun Osun
Osun Oshogbo.
are you sure you are a Christian? Because I need to question your faith and salvation.
because Osun Oshogbo na one festival for
No, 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 no.
Yeah, it's known for a good tradition.
Osun State.
Ẹ̀yin lẹ bi mí pé ọmọ ìlú wo ni mí.
Okay, she can go that way.
Ṣé ká go ká
Can go that way.
Ẹ jẹ́ ká
go.
Oh yeah, just go that way.
fọ́jú gbogbo ẹ̀.
So you are from Osun Oshogbo, right?
Yeah.
So are you going to tell us about your family?
From a Christian background where I'm the firstborn of the family
Okay. Okay.
Okay.
and I have just two siblings. And ever since then, everything has been good and good and good and good.
Okay.
Yeah, it's not easy, but we bless God. We bless God.
Okay.
We bless God. So I just felt like our family is just a family that where people don't actually believe in me that this guy can do this thing.
Mm.
Yeah. In every family, there will be a point of contact to that family.
Yeah.
I just felt like, okay, I am the point of contact to my family. So they are expecting more from me.
Mm.
That's the kind of family I came from.
So I think I'm getting to be more interested in your story now. And before I would give you, before I grant you the chance to say some other things, because I'm very sure Adeleke has a lot of questions to ask you, because he's already looking, more serious here now, because it's getting to that part of the show that we We've been anticipating.
Yeah.
So you mentioned something about you being from a family that is known for Christianity, like that is known for Jesus. Should I say it that way?
Yes. Yes.
All right. So was there any point in time you doubted your salvation or you doubted your religion?
Yes. Very well. Because I was just like, God, what is this? What is going on?
Mm.
Hmm.
Things is not, it's not just been fine. It's just so rough.
Oh. Hmm.
Yeah. Most times I cried a lot that God, I would hear this, hear that. I was like, yo, she will call me.
Hmm.
There's difference between God called me and I called myself.
Yeah.
Yeah. Hmm.
That one day.
Yes. I was just like, God, how far waiting this soul?
But where you belong, she now you call God, I mean I go call you.
I just pera wa ni.
Ẹ jọ pera yín.
Ẹ jọ pera yín.
Yeah, because there is one thing I understand is that, yes, sir, he called me to go and minister to people.
Imagine. Yeah.
Okay.
Mo fẹ́ rán ẹ níṣẹ́ lọ́nà ayé, lọ jèrè ọkàn wá fún mi.
Lọ́nà ayé.
Yes.
Wait, can I ask a question?
Okay.
You said God called you.
Mm-hmm.
So how do you know that you are being called? What are the signs? What did you see?
Thank you. I said earlier that Ọlọ́run pè mí yàtọ̀ sí pé mo pera mi o.
Yeah.
Mm.
If God called you, there are some things that you will know that God is at my side.
Okay.
The first thing is the journey you are sent to. Yes, sir. Nínú àwọn journey tí Ọlọ́run tó Ọlọ́run yẹn, wàá rí wípé Ọlọ́run pè ẹnu ẹ̀.
Mm.
If you, the question I asked is this. You know, when God called you, there are some signs, there are some certain things that you see that, okay, like when God called Babalola,
Mm. But yeah.
there are some certain signs.
Mm.
Until date, we can still see them.
Yeah, we still reference to that, yeah.
Yeah, we can make reference to that.
Okay, so I got the question now. The question is, kí ni ìdánimọ̀ tí mo fi mọ̀ pé Ọlọ́run pè mí?
Yeah, yeah.
Yeah.
Yeah, anywhere I sing, I see God there.
Okay. Before you started singing,
Okay.
okay, this is your vision.
Okay.
You say you started from your the morning devotion, that you guys, you do morning devotion in your family every morning, and that was where your
Yeah. Yeah.
I started from.
music career started.
Yes, sir.
So what I'm saying is that you said God called you to the ministry of music.
Okay.
So what are the, like, okay, you love singing is different from God called me
Yeah. Okay.
Yeah.
to come and sing.
Okay.
So what are the signs you see that, okay, this is my ministry?
Mm.
Okay. For every ministry, sir, for every journey in life, there will be a point where you will know that, okay, this is where I'm going to. Let me give you example.
Okay.
N tí mo kọ́kọ́ fi mọ̀ wípé Ọlọ́run pè mí ni wípé mo sọ fún yín lẹ́ẹ̀kan, orí ẹ̀ mo tún padà sí wípé ìgbà tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, tí mo fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, ní tó kọ́kọ́ sọ fún mi ni wípé màá tì ẹ́ lẹ́yìn.
Okay.
Màá tì ẹ́ lẹ́yìn. I will be at your back. Nǹkan kejì tí mo fi mọ̀ wípé Ọlọ́run wà pẹ̀lú mi, òun ni wípé, yes sir, kí olórin pé 70,000 tí mo bá kọrin, ó máa yàtọ̀.
Ṣe máa ń lá bóyá sweet àbí tọ̀mtọ̀m.
No, ìyẹn ò ń ṣe wípé àwọn náà bí mi pé kí làwọn òdì.
Yeah, like, kí làwọn àpẹẹrẹ?
Àpẹẹrẹ tí mo fi mọ̀ pé Ọlọ́run pè mí,
Yeah.
Ọlọ́run pè mí. Yeah.
àwọn àpẹẹrẹ yẹn ni pé àkọ́kọ́, anywhere tí mo bá ti di máìkì mú kọrin, láì tí ì kọrin gan, present yẹn, hallelujah lásán, ó ti sọ̀kalẹ̀ time yẹn.
Okay.
Wọ́n fi rò pé, ah, ẹni tó pè mí wà pẹ̀lú mi.
Mm.
Hmm.
Is there with me.
Okay.
So are you saying that ẹ ti mọ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ pé Ọlọ́run pè yín?
Oh, yeah.
And at what age did you know?
Okay, thank you. Kán tó bí mi ní revelation ti wà.
Ṣẹ́yìn lẹ bíra yín ni?
Nígbà wo lẹ mọ̀ àmọ̀ kankan tó bí yín ni sir?
Òun náà ni mò ń padà.
I don't understand this man of God.
Oh God, sir. Òun ni mò ń padà sí.
All right.
Ẹ̀yin lẹ bi mí pé kán tó bí mi, àbí ní pé ṣé mo ti mọ̀ pé mo máa kọrin tẹ́lẹ̀.
Yes, sir.
So nígbà tí mọ́mì mi lóyún mi, wọ́n ti fún ní prophecy pé Dáfídì ìran yín kan ń bọ̀.
So when did you start singing as a minister?
10 years ago.
10 years ago.
10 years ago. Wow.
Yes.
That's a decade.
That's a lot.
Yes, sir. 10 years ago.
That's a 10 years.
Because Praise Medley this year will be 10 years on stage.
10 years. Oh, wow.
Wow.
10, 10.0.
Wow.
So you've been a minister for 10 years ago. That's a decade already.
Yes. Yes.
Okay, I think I have a question to ask you. For 10 years, that's a whole lot because think about Bimo, 2 o'clock 10.
Tó pé 10. Ah.
He said for doing the high person picking house I say alpha 1 2 1 2.
Hold on.
So and I have a question. What has been that craziest experience you've had along this your ministerial journey? Because I know you gospel artists, you people have a lot of experiences that are crazy.
It's so crazy, sir. The journey was very, very rough.
Allow us.
Yeah. I went to a concert then. I was paid 25 naira.
Wait, come again. You had a concert.
I went for a concert.
What year?
That was about 2020, 2016.
Are you to Lajua? Did you mind? They paid you 25 naira
25 naira.
I can't mi lè gbàgbé.
only.
Wọ́n kó sínú envelope.
White or brown?
5 naira.
25 naira.
Márùn. Yeah.
White or brown envelope?
25. Wait.
White.
Make I sit down where?
Shinika
25 naira.
Yeah, it was. I went for a children anniversary.
Wow.
Oh, maybe the offering from the children.
Yeah, maybe.
They gave me 5 naira márùn.
Maybe. Mazeze.
And I was just like, I went with my guys, like four of my guys. Mo forúkọ bo church yẹn láṣìírí. A trending church.
In the city of Ibadan.
In the city of Ibadan.
Yeah.
Wow.
They gave me 25 naira.
I think it must be a mistake. Maybe it was a mistake.
They gave me 25 naira.
Maybe a mix up. Maybe there was a mix up.
Maybe it was.
Was it
No.
There was a mistake.
transferred or oh cash? You said cash, right?
It might be a mistake with the envelope.
Yes, they brought it.
With the envelope. Maybe the envelope was not for you. Was your name written on the envelope?
But did you question?
Yes. With a red marker.
Did you further question like the church?
Interrogate the reason why.
Like why, sir, hello sir, or did you have an agreement with them from the beginning?
No. No. Because then I was just like, okay, this person called me, let's go and sing. It's God work. On getting there, àti kọrin tán, they have to bring me that envelope. So wọn rán yàn sí mi, ẹni tó pè mí ló mú envelope wá.
How many minutes did you spend ministering on that day?
1 hour.
Wow,
1 hour,
Yeah.
for 25 naira.
25 naira.
Mi ì lè gbàgbé.
Kaze.
I feel you should have communicated to the person that invited you.
With the organizers.
Then, ìgbà yẹn ò dàbí ìsìn.
I would say something. The mistake we all make is about the way we put value on ourselves. There's no different time.
Yeah.
It is the way you carry yourself. Because if you had communicated to the person that you are not happy with the way you are being treated, yeah,
I feel there should have been something done about that already.
I went back there, time tẹ́yìn sọ yìí, tó ṣe fún mi lówó yẹn, ẹ mọ̀ wípé àwọn ọmọ band wọ́n máa ń fọ́ ní débi wípé ọ̀gá ẹ̀ṣì èló ló wà nù ẹ̀. So everybody ló wà níbẹ̀ tí mo fi ṣe.
But ṣí báwo lẹ ṣe feel?
Ó blur gbogbo ẹ̀.
Ó wà blurry.
gbogbo ẹ̀ blur.
Ó kọ́kọ́ blur no, you go first blur first say you get
Everywhere first blur.
Ó blur pé ah, ok, ṣáwọn ogun lé wa ló tẹ̀lé mi débi rẹ̀.
Kai. But to be very candid, after that experience, did you still go back to that church?
No, but today they are begging me to come back.
Wait, I need to get something. You mentioned when you started this podcast, I don't know if Adeleke remember that you are from a Christian background.
Yeah.
Yes, sir.
And Christianity is known for a religion of sacrifice, love, and at a level of self control or self
Selflessness.
Selflessness in the sense. So I want to know why you're saying this now that you called yourself a minister. Do you get it? So, and you mentioned now that you don't want to go there, or you maybe you were not, were you called that you rejected them? And I need you to please be very sincere, because I'm very sure that maybe some of the members of that church might be watching this podcast.
No. Okay.
Yeah.
Now, the point is, I won't allow you to treat me the way you treated me the first time.
What changed?
Thank you. There are some churches nowadays that they will tell you, ah, lówó church or Oluwa Masagbara Dọ̀tun ni.
Mm.
I don't know if you get my point. We don't have any money in our church. You just come and sing. That's the kind of church I'm talking about.
Can I ask you one question?
Okay.
You said you have been called by God. Is your ministry based on monetization
I like these questions, sir.
Or fundraising.
or fundraising? Because you said God called you and he will provide everything needed for the ministry.
God called you, yeah.
Because there was a question one time like that that was raised that ministers are money conscious.
Yeah. Yeah, sure. Yeah.
Because the way you are pointing it out is as if you are being conscious of what you are getting from the your ministration.
Okay, sir.
So is your ministration monetized? Like, is it based on money or winning souls for Christ, or like lifting people, bringing people to the place of worship, to the front of God, bringing their soul to the place of worship? What is your ministration about?
Okay, I will answer you correctly.
Because
The point is, I was called to a church to come and sing. Immediately I saw the graphics. I was just like, how far, God, what are you saying about this? And God told me that we should go.
okay,
Then I went to the church to sing with few of my guys. Along the line, I felt like owó tí mo bá gbà ń bẹ̀ yẹn kí n kó fún wọn padà.
okay,
The same church that paid you 25 naira.
No.
Okay,
another church.
Another church.
another church. Okay.
Due to the question he asked me, I was just like, owó tó bá gbà ní church yẹn kí n kó fún wọn.
Okay.
Now, ẹ jẹ́ ká jọ rò ó. I am not one man band.
Okay,
I have like 14 guys member or 15 guys member that played with me.
And you go out every time together.
Especially, most times, lórí nǹkan táwọn náà sọ yẹn, we don't have much. How can we just do it? Tẹ̀lé bá wa reduce it, tẹ̀lé bá wa já wálẹ̀. So that if you have 14 people that can, 14 people coming with you, can we just do it like maybe like 5 or 6 can follow you due to money? Torí wọ́n mọ̀ wípé tá bá kó gbogbo wọn wá, it will cost a lot of money.
okay,
Are you getting my point?
yeah,
So, okay, mi ro ti owó yẹn tí mo fẹ́ gbà ń bẹ̀. And God told me that I should give them back.
okay, okay,
And I did. Now, the point is, Bíbélì gan sọ wípé nígbà tí Jésù wá sáyé, ó jẹ́ ọlọ́rọ̀ gidigidi.
yeah.
So ìyẹn ni wípé kò sí, ẹ má jẹ́ ká parọ́ fúnra wa, kò sí iṣẹ́ ìránṣẹ́ kankan tí ò bá ní owó nínú, téèyàn ò rí owó fi ṣiṣẹ́ ìránṣẹ́ kò ní go further.
Hmm.
Yes, sir.
Okay, you are saying owó ni kẹ̀kẹ́ ìhìnrere.
Kẹ̀kẹ́ ìhìnrere.
Okay, is that what you're trying to say, right?
Yes, sir.
Okay, so if I may ask you this question, ibi tẹ́ ti lọ minister yẹn, and you said that you were told to return the money.
Yes.
So in the situation whereby you went with your full team, and I could really speak about that because it can be very, very taxing going out with your band and all of that.
Yeah.
So you went with your full team and you were paid 2.5 million naira to minister. And you guys don't even have up to 20,000 naira in your account. And you need to pay for the logistics, the rider, and one or two, you two say you guys stay normal as per man of God. Shey you get, because what makes you a respected man of God is beyond the power. It's beyond the speaking in tongue. Even your appearance as a way of commanding authority.
That was what I was telling you.
Yeah.
Because I think the problem most gospel artists battle with is their appearance most times and positioning. Because a church that would call you and give you 2,005, then no say, maybe this guy, if you give him, you go collect him.
True.
Your appearance most times and position. Even you might, you can actually dress big and you are not big in sense.
Yeah.
The mentality might be low. And that approach has affected a lot of us, has reduced the capacity of how we can function. No, now you can be good. Most times you can. I think we were having a conversation recently and I heard someone say that it is possible for you to be, you can be good. Like you have the gifts in you sabi o mo pe iṣẹ́ yìí ẹ, and people know they pay you well for that thing. And I based on say they don't say to buy from 2,000 oh my gbà lọ́mọ lọ́wọ́. And some people are being paid 5 million for that same thing you're doing. And what makes it different is that what makes you different from church choir as a gospel artist is the fact that you can do something the church choristers can't do. And that is why you are being invited to cover up. Do you get that concept? So when you were giving, let's imagine you were giving 2.5 million naira at that show now, and God is saying to you that, Bobo do yẹn padà, bro to bro, wetin you go do?
At the first, èèyàn máa feel wípé, ah, kí ló ń ṣẹlẹ̀ gangan?
Okay.
Èèyàn máa ja ẹ̀mí yẹn níyàn.
Huh.
But let's just be realistic with ourselves. Béèyàn ò sún ní time yẹn tí mo kéèyàn lo stronger, á padà sán níbòmí.
100.
Á sán níbòmí.
So what you are saying now, in essence, is that if you are being given that kind of money and you are told the Holy Spirit tells you to return the money, you argue with the Holy Spirit.
I won't argue.
O lè bá Holy Spirit fà one on one.
Far, no.
I won't argue.
So will you return the money or you take the money?
I will.
Bọ̀bọ̀ tí mo wó yìí ò ní return money o.
I will.
Are you
This one no go return money.
I'm just being serious.
really being sincere?
I will.
The question is, you don't have up to 20K in your account and you see 2.5 million sitting pretty in your account.
So 20K. 0.5 million naira only.
Ẹni tó ní kí n dá
And you've not paid your house rent
You've not, and again, you've not been paid that kind of money before in your life.
money before.
one thing I know about God is that kò kí ń jẹ̀yàn gbé o.
Okay.
Ẹni tó ní kí n dá 2.5 million padà, ó lè fẹ́ fi fún mi 10 million naira.
Well, bro to bro.
But the question I want to ask you is that how do you know this is God talking?
That one said day. How you know say na Baba they follow you reason?
How do you know this is God talking?
Thank you. Gbogbo wa la ní inner spirit.
Okay.
Gbogbo wa pátápátá la ní.
Àwa tá wà ní ńkọ́.
Kò sí anybody tí ò ní, tá a ṣe ń lò ló yàtọ̀.
Ó tún gbé mi débẹ̀ nìyẹn. That's true.
Gbogbo wa pátápátá la ní. Kò sí anybody.
Yeah.
Ọmọ tí mummy ẹ̀ dáná tán sí ọbẹ̀ sílẹ̀, Tó lọ síbi ọbẹ̀ yẹn tó ṣìṣà. Excuse me, tó lọ síbi ọbẹ̀ yẹn tó ṣìṣà.
Okay.
Ẹ̀mí kan á sọ fún wípé, ṣó dẹ̀ mọ̀ pé kíní yìí
That's your conscience.
conscience.
Conscience is different from everybody has conscience.
The Spirit of God. Yeah.
Mò ń bọ̀ níbì kan, mò ń bọ̀ níbì kan. Ẹ̀mí kan á sọ fún wípé má mu. Ẹ̀mí kan á sọ fún wípé mu. Ìyẹn wà. Now ẹ̀yin wá bi mí wípé tọ́lọ́run bá ń sọ̀rọ̀, báwo ni èèyàn ṣe dá pé Ọlọ́run lọ?
Yeah. That this is God.
Ó dá ohùn ẹni tó pè ẹ́ mọ̀ náà. Ẹni tó wà nínú ìgbàgbọ́ yàtọ̀ sẹ́ni tó ń ṣe ségesège nínú ìgbàgbọ́.
Okay.
Ó dá Ọlọ́run mọ̀.
Okay.
Ẹni tó bá dá Ọlọ́run mọ̀ sá, wàá mọ̀ ìgbà tọ́lọ́run sọ̀rọ̀ àti ìgbà tọ́lọ́run ò sọ̀rọ̀. Yes sir.
You said God called you.
Yes sir.
I'm not disputing the fact that God called you.
Ẹni tọ́lọ́run ò bá pè nínú ìrìn àjò, ọrùn máa wọ̀ ọ́.
And I have a question for you. God called you. How many sound has God given you?
Countless times.
Countless. How many of them do you like?
Minister to people? Because nowadays we have diverted. The gospel has diverted generally, musically.
Yeah.
Churches now invite people to just come and do the normal praise and worship their choir can do.
Mm-hmm.
And which is not before.
Mm-hmm.
It's not like that before. If you don't have a personal song, you can't minister.
Mm-hmm. You can, yeah, sure.
They won't call you. If you look at the likes of Frank Edwards, Sinach, Moses Bliss, Ebuka Songs, and Tim Godfrey, they have their own personal sound. If you call Tim Godfrey here today, Tim Godfrey will sing his personal song.
Yeah, sure.
We lately, everybody has been saying secular, kinikon, we are bringing secular into the gospel.
To the gospel.
I want to tell you that those secular guys are very hardworking.
Those guys are crazy about it.
You can't call Davido here and Davido will sing Wizkid song.
Yeah. No. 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 No.
I'm calling you to a particular program and I'm paying you. And you are singing praise and worship for me.
Yeah.
The normal song my choristers will sing.
My choristers can deliver. Yeah.
The only sweet thing there is maybe you just do a lot of arrangements and okay, that.
The gymnastics and all that.
So in this ministry, what category do you fall into? Is it the praise worship kind of people, or you minister your own personal songs?
The sounds.
The first thing I always say is, o gbọ́dọ̀ kọ́kọ́ mọ ibi t'Ọlọ́run pè ẹ́ sí náà.
Okay.
Ẹlòmíì, orin ìjèrè ọkàn. Ẹlòmíì, takasúfè. Ẹlòmíì, Àyìnlá Ọmọwúrà.
Okay.
Ẹlòmíì, Bàbá Kébé ń Kwara. Ẹlòmíì, Pátán Bàbára.
Okay.
Tó bá ti understand n t'Ọlọ́run pè ẹ́ fún, gbogbo èèyàn kọ́ ló lè kọ praise.
Yeah, definitely.
Gbogbo èèyàn kọ́ ló lè kọ worship. Me, I have a selling point.
Okay.
And which selling point yẹn, ẹni tó pè mí kí n wá kọrin lọ́dọ̀ òun, ó mọ̀ wípé kò sí irú orin tí mo lè kọ, màá padà sórí n tó fi pè mí fún yẹn.
But the question I'm asking is, now I'm inviting you to come to my church and sing.
Mm-hmm.
Are you going to sing the normal praise and worship flow for me or your own personal song?
It depends on what you are doing. Kò possible kẹ́ pè mí ní event nísìn kí n wá kọrin ní wedding, kí n wá débẹ̀.
No, I'm not saying wedding.
No, yes, I'm just
I said church. Church. Me knowing your sound, I can't say, okay, I want to call Moses Bliss now.
okay.
If I'll call him to my wedding, it's just for a special performance.
Mm-hmm. Yeah, sure. Sure.
If I'll call Frank Edward, it's for a special performance.
Mm-hmm.
Now, me calling you to my church, okay, Minister TITOBI JESU, come and minister in my church. What are your songs? What songs do you have?
I have plenty songs.
So, are you going to sing your songs at my church, or you sing the normal praise and worship flow?
I'm not going to sing that praise and worship flow.
Okay.
I'll sing little of my songs
Okay.
at the beginning, and at the end, I will do my selling points.
Okay. What's your selling point?
Ó ṣáà mention selling points látàárọ̀ tí I don't, yeah, because ṣé tuntun ní supermarket nínú ministry yìí ni táwa kan ò tún mọ̀ báyìí.
Ṣé selling point tún wà ministry ni? Ṣé ẹ tún tọjà ministry ni? Because ṣé tí ní èwo tún ní selling point báyìí kò yé mi.
Ṣé supermarket tuntun wà nínú ministry tẹ́lẹ̀ pípé ń ṣe?
Like I don't really understand.
Selling point tí mò ń sọ ni wípé, like, we need to be real now.
Okay, sir.
Okay.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀.
Oh yeah.
All right.
Selling point tí mò ń sọ ni wípé, now, irú èèyàn ohun TITOBI JESU jẹ́, TITOBI JESU jẹ́ ẹni tó jẹ́ akọrin ẹ̀mí.
All right.
Okay. Now I get you. Your identity.
God bless you. That is the selling point.
Ó tún gbé mi débẹ̀ yàtọ̀.
O tún gbé mi. Clock it.
Okay, bro. Yeah, so are you saying that akọrin ẹ̀mí ẹ̀ gangan is selling point?
Okay, most of àwọn tó ń pè mí sà, most of àwọn tó ń pè mí wá sí church wọn, Wọ́n rí n tó wà nínú mi náà ṣe ń pè mí, sir.
Can I ask you a question?
Very well, sir.
All right. So if you are privileged to be in a dark room where we call the spotlight room, maybe for instance, we have Minister Nathaniel Bassey, we have Dunsin Oyekan, and we have Yinka Ayefele and Tope Alabi in the building or in the room, and you are being told to sing three songs that would launch you.
Yes, sir. Okay, sir.
What are the songs you would sing?
I'll sing my song, sir.
So can you sing just 1, 2, 3?
Mo gbé Ọlọ́run ga, mo gbé Ọlọ́run ga, Àtàbàtúbú Olódùmarè, ẹni tó mọ ìbẹ̀rẹ̀ mi. Mo gbé Ọlọ́run ga, mo gbé Ọlọ́run ga, Àtàbàtúbú Olódùmarè, ẹni tó mọ ìbẹ̀rẹ̀ mi. I have a song too. Kìkì ògo lẹ̀ jẹ́ o, kìkì ọlá lẹ̀ yà, kìkì ògo lẹ̀ jẹ́ o, kìkì ọlá lẹ̀ yà, ẹ̀yin lẹ̀ ń ṣètò báyé ṣe ń lọ, kìkì ọlá lẹ̀ jẹ́, ẹ̀yin lẹ̀ ń ṣètò báyé ṣe ń lọ, kìkì ọlá lẹ̀ yà, bọ́n ṣe fẹ́ kó rí kọ́ lórí, èrò ọ̀tá bá kò dúró, iṣẹ́ ọ̀tá ṣe ló bàjẹ́, ògo ní fẹ́lẹ́dùwà tó fi wá sáyé.
So what if after singing this beautiful piece of song and you are still not allowed in? How would you feel? Would you feel fulfilled? Would you blame your ministry? Would you blame your calling?
I won't blame my calling. Yes, sir. Ẹ jẹ́ ká tún wò láti bí báyìí, sir. Tí n bá ní irú opportunity láti kọrin bẹ́ẹ̀ yẹn, sir, tí mo dẹ̀ kọ line mẹ́ta tí mo kọ yìí, ṣé mo wí pé energy tí mo fi kọ́ bíbẹ̀ kọ́ máa fi kọ́ bẹ́ẹ̀?
Mm-hmm.
Yes, sir.
So I think that's another aspect there, ká sọ̀rọ̀ nípa ẹ̀, charisma.
Yes, sir. Yes, sir. Ah, mo kàn believe wípé tí n bá kọ three line tí mo kọ yìí, tí mo kọ, ta pé Ọlọ́run sínú ẹ̀, àwọn tó ń wà nínú ibi tá ti kọ́ gan-an, everybody máa wà nílẹ̀ o.
Okay, let's do it this way. When we posted your coming on the show, we got certain questions from your fans, and these are questions that I'm very sure Adeleke also got some questions too.
Yeah.
Sorry.
And so these are questions that has been, we had to check them. They are questions that even we ourselves would love you to talk about. And so the first question we got was that, what is the most unexpected thing that has happened to you during your performance? Maybe an embarrassment or something.
Come again.
The most unexpected thing to ṣẹlẹ̀, maybe when you were performing or something.
Yeah, I'm not gonna say this, but let me just say for you. I went to sing somewhere, so I was singing, singing, singing. Mo ti ń kọrin lọ. Ìgbà tí celebrity kan wá dé, wọ́n wá ní ká bọ́lẹ̀, ènìyàn wá kọrin.
Wait, who is a celebrity?
Ah, yeah, online la wà, so don't worry.
No, you don't have issues with the celebrity though. You have issues with the organizers of the show.
You have issues with the organizers of the show.
It's not something I can say. Like, can we just?
You go bribe us, be that.
I'm not bribing you. Yes, now.
So I think Adeleke has a question.
But there's this program someone attended, and you are about discussing, you were singing, but you were deep, you were emotional with the song, and you were saying things that was being done to you. You said there was a time, so maybe someone borrowed you shoe, new.
Yeah.
Maybe the person collected the shoe back.
Yeah.
I don't, can you
Ah, ẹ̀gbọ́n yìí, ẹ ti pẹ́ o.
just, yeah, that what really happened?
Speak about it, right?
Who collected the shoe? Who gave you the shoe?
Because your fans are aware of these things.
Because
They watch you.
they, yeah.
They are aware of certain things, yeah.
So who gave you the shoes? Who collected? Like, Jeje, ta ló ní shoe?
Báwo lọ̀rọ̀ shoe ṣe jẹ́? Ta ni gangan ni shoe? Kí ni issue
Ah,
Kí ni issue behind the shoe?
tó wà lórí shoe? Ó tún gbé mi débẹ̀. Yeah.
gbogbo ìrìn àjò tẹ́ẹ̀dá bá máa rìn, tó o bá ti lápa, o lè nípa. Gbogbo ìrìn àjò tí ẹ̀dá bá máa rìn, tó o bá ti lápa, o lè nípa. Ìdí ni pé number one, tọ́lọ́run bá pèèyàn tó dẹ̀ dúró níbẹ̀, wàá rí àwọn ìlàkọjá. Ṣùgbọ́n nínú ìlàkọjá tó ń rí, o gbọdọ̀ jẹ́ kó gbé ẹ̀mí. Ó máa ń sú ológo, ẹni tó lógo ni o gbọdọ̀ sú.
Wait, come again.
Ó máa ń sú ológo.
Ẹni tó lògo ni ò gbúdọ̀ sú.
Ẹni tó lógo ni ò gbúdọ̀ sú.
Ẹni tó ní ògo ni kò gbúdọ̀ sú. I have a song. I will drop a song very soon. Ó máa ń sú ológo nínú afọ́nrán ayé, ṣùgbọ́n ẹni tó lògo ni ò gbúdọ̀ sú.
Do you know one thing I love about you is that you know what you are doing. You are with it, and you are trying to pull up, everything in your capacity to make things work. And that's a beautiful thing as a gospel artist.
Yeah.
But my question is this. Can you be very sincere with yourself this time? Who is that gospel artist you can't do without? But you can't do without.
Mide, you've not allowed him to answer my question.
You know, in they play you.
You never play me. Me, I still dey on top that question. Who the issue of that shoe?
Waiting be the issue.
Wetin be the issue? Who get shoe? Who buy shoe? Who wear shoe? Who get shoe?
Who steal your shoe?
That shoe? Who steal shoe?
Who get them? Waiting be the issue.
Wetin be the issue behind the shoe?
There was a time, I don't have to say this, yeah, but I think
You have to say it too. You have to be raw about it. You have to be like, you have to open up because your fans,
there was
They want to hear from you.
a time
they want to hear from you.
I want to go for a concert. I want to go for a concert. So, ọ̀dọ̀ ẹni yẹn ni mo wà. Ó mọ̀ pé mo fẹ́ lọ bí kíní yẹn.
Who is the enemy? Please.
Online la wà.
Mm-mm. They know.
You guys talk am. This is a real raw show.
See, let me tell you something. Let me tell you something. They know.
They know these people.
They know the person because there's something that has been stirring up their mind lately.
Yeah.
Because you spoke about it at that particular event. You were being cautioned while singing. You didn't go deep.
Kai.
So now, see, no offense. Maybe this can even bring back the unity between you and the person.
Yeah, the bond. Yeah. Mm-hmm.
Like, the person might not know that this thing really hits you bad.
Yeah.
Ah, you are getting emotional.
He's crying, sir. This is getting to the part of that session of the show that, you know. So Minister Titobi is emotionally captured. So you're welcome to the Spark Show once again.
No, now you just have to,
You're welcome to the Spark Podcast at Kabod Studio.
it's, I know it's really, it's emotional, but you just have to let them know the reason. What did you do? Maybe the person might tell you that, ah, ìdí tí mo ṣe ṣe nǹkan tí mo ṣe yìí, bóyá o ṣe nǹkan báyìí.
Kò nídìí. Kò nídìí. Ọlọ́run máa ń fún yàn láwọn èèyàn kan nínú life. Á fún ọ. Téèyàn bá rìn ìrìn àjò ògo, irú wa ògiri wa ló máa ń tẹ̀lé yàn.
Okay.
Yeah, irú wa ògiri wa. Ṣùgbọ́n there is not 99 loyalty. It is 100. If you cannot give 100, give a fuck.
Mm.
In life, kò sí 99% loyalty. If you cannot give 100% loyalty, just give a fuck.
But yes, you're a man of God, sir. You're using a F word.
Yeah.
Ó ti yàtọ̀ báyìí.
Ó ti yàtọ̀.
Mo fẹ́ lọ kọrin bìkan. Ẹ̀yin lẹ bi mí léèrè ọ̀rọ̀.
Okay.
Mo fẹ́ lọ kọrin.
All right.
So, àtijọ́ ní deal pé ah, pàdé mi jọ, kíní mo fẹ́ wọ̀ jáde. Ó yà, kò sí wàhálà náà, ṣé wàá gba nǹkan tí lọ́wọ́ mi ni?
Okay. The person is your friend.
Yes.
What's the person's name?
Ah, ẹ jẹ́ ká kúrò ńbẹ̀.
No, can you no, can you just describe the person? Is the person a minister too?
No, he's not a minister. He's not a minister.
So what's he into?
So what's he into?
Ah, it's a casual person. Casual person lẹ́ni yẹn. She understand.
Okay.
So, amúniṣẹ́ Ọlọ́run lẹ́yìn fi sí. Amúniṣẹ́ Ọlọ́run ni. So along the line, àtijọ́ ní agreement pé kí nǹkan báyìí mo fẹ́, nǹkan báyìí mo fẹ́, nǹkan báyìí. Just in fact, mo ti dé event yẹn, mi ò wá mọ̀ pé màá wá sí event yẹn.
Mazeze. You borrow his shoe, go events where say himself come.
Yeah. Yeah.
Ah, yeah.
In fact, kò sọ fún mi pé màá wọ́n kàn ní drop flyer event yẹn fún mi.
Mo fẹ́ lọ ṣe nǹkan lọ́nà bẹ̀, so mo lè branch lọ bẹ̀. And I did. Ẹ mọ̀, Ọlọ́run ló ní pé kí n kó extra bàtà dání. Ká tó gun stage yẹn ló ti gba bàtà. Ah, ṣé o rí i pé mo ṣẹ̀ṣẹ̀ rẹ eléyìí ni? Kí ló tó wọ èyí tí mo ti wọ̀ tẹ́lẹ̀? Statement tẹniyẹn made nìyẹn níwájú ọ̀pọ̀lọpọ̀ èèyàn.
Wow.
Ànájọ́ yẹn, ẹ dẹ̀ mọ̀ ibi tí kinní yẹn ti ṣẹlẹ̀, ó jẹ́ ibi tó jẹ́ wípé àwọn obìnrin pọ̀ ńbẹ̀.
Ah.
Ẹ ti jọ mẹ́sẹ̀
Campus store níbẹ̀.
Okay.
Yeah,
Ṣé wọ́n invite yín kẹ́ lọ minister ń bẹ́ẹ̀ ni abẹ́ tẹ̀lé yẹn lọ minister?
àbẹ́ ẹ pera yín.
mo fẹ́ lọ kọrin.
You were called.
Èmi gangan ni.
Oh.
You were called to come to minister there, right? Ó dẹ̀ mọ̀.
Yes. Ah, lórí flyer náà.
Wow. Wow.
Ó wá jẹ́ àárín àwọn obìnrin, fipá yẹn pọ̀ gan lọ́jọ́ yẹn. Jìnnìjìnnì bò mí. Bàtà tó wá gbà yẹn lẹ́sẹ̀ mi, mi wá wọ bàtà yẹn, mo wá lọ stage láì wọ bàtà. Nípa Ọlọ́run, mo wá síwájú ẹ̀ bí mo ṣe wáyé ni mo ṣe wá síwájú ẹ̀.
Ah, bẹ́ẹ̀ ṣe wáyé kí
Ṣé ìgbà tá à ń bọ̀ láyé ṣá wọ bàtà ni?
ẹ ṣe wọ ṣe bọ́ṣọ ṣe bọ́ṣọ.
Ṣé ẹ bọ́ ṣọ́?
Ah. Àwọn èèyàn máa sọ fún àwọn pé
Máa yí gan ṣá, báwo dẹ̀ lára báyìí?
No, bá ṣe wáyé ni mo ṣe wá sọ́dọ̀ ẹ̀.
Máa yí kàn ń gbé mi débẹ̀ látàárọ̀ ni.
bá a ṣe wáyé ṣé ẹ wọṣọ ni?
Èwo ni màá ṣe fún ẹ?
Ìgbà tá à ń bọ̀ láyé ṣá wọ bàtà wá ni.
Ṣàwọn àwọn Balenciaga wa.
Ìgbà tá à ń bọ̀ láyé ìhòòhò la wáyé náà.
Ẹ òun náà ni ẹ ní.
Ṣé àwọ̀ jean jacket gba ibẹ̀ jáde ni?
Nígbà tá à ń bọ̀, ìtumọ̀ ẹ̀ ni wípé Ọlọ́run, èmi rèé, èmi rèé bó ṣe dá mi.
Yeah, I get.
Mo dẹ̀ gorí stage yẹn lọ. Yes sir, iṣẹ́ ìyanu tí ò ṣẹlẹ̀ rí ló ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn.
Ṣàrọ̀rìn ni.
Ó ju pé ká rán rìn lọ.
Ah.
Mo ti kúrò stage pé kí n máa kọrin, kí n máa pàtẹ́wọ́ fún mi, nǹkan gbọ́dọ̀ ṣe yín bí tí n bá ti kọrin.
Bí kò jí fóun àbí báwo?
Ṣé ẹ ti jèrè kéré ni?
No, mo ti kúrò ní pé kí n lọ concert. No, mi bẹ̀bẹ̀ fún nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́.
Aya,
Ní pé kí n lọ concert kí wá pàtẹ́wọ́, the guy is good. No, I don't want that.
he ministered well. Bí kẹ́ ẹ fọ́ chair,
MC tó fẹ́ wá gba mic lọ́wọ́ mi gan, kí nǹkan ti ṣe wọ́n, kan ti fọ́ lọ everybody.
kẹ́ ẹ ti fọ́ chair lọ rẹ́kẹrẹ́kẹ́, kẹ́ ẹ ti jẹ gbèsè. Kaya,
Ọjọ́ yẹn ni mo mọ̀ wípé ẹ kúrò, ẹ jẹ́ kán rí mi, Ọlọ́run tí ṣetán àti fi hàn.
come again.
Ẹ kúrò, ẹ jẹ́ kán rí mi, Ọlọ́run tí ṣetán àti fi hàn. Gbogbo ipò tí ẹ̀dá bá dẹ̀ wà láyé, àárín la wà. Yes sir.
But ẹni tí ẹjọ́ ní issue tó gba bàtà yẹn, tó ní shoe tó cause issue yẹn, what is your present state of relationship with him?
In fact, he's still my best friend.
Wait, is the person into entertainment or music or something?
Wow.
Wow.
That means pé àwọn èèyàn misinterpret issue yẹn
Issue yẹn. Because you need to clear your fans, actually.
because ẹn tó rò ọ̀tọ̀ ni. Pé bóyá nǹkan tó fa fall apart
Láàárín àwa méjèèjì ni àbí?
ẹ̀yin àtẹni yẹn nìyẹn.
Online la wà, bàbá mi. Yeah.
Pé nǹkan tó fa issue, because it has stirred a lot of conversation.
Okay.
Yeah, that's true.
Because I would say now it's been hypocritical. This person, how will I put it? What they said was that he did something to you in the past and you guys had a break. You guys had a break and you stopped working with him. But all of a sudden, they are seeing you with him now.
Okay, you're asking another question.
What everybody thought was maybe it was that person
Oh.
I think I'm lost out of this conversation.
that because the way you were saying it, the way they cautioned you at that program, it was pointing fingers, accusing fingers to
Accusing fingers.
Okay.
that person.
Okay. Actually, then, There was a video on my TikTok page. I think it was Minister A.Y. Praise that did online praise concert.
Okay.
So that called me to come and sing.
Okay.
So, bí ta ti ń kọrin lọ, ó wá make mention kankan lọ́jọ́ yẹn tó wá mú mi ro àròjinlẹ̀. And I said it nínú orin yẹn pé ibi tá a ti jáde ò dá, background wa ò dá. Ṣùgbọ́n àwa tá a wá láti background tí ò dá yẹn lọ́lọ́run mọ̀ọ́mọ̀ sùn síwájú. You know, many times God can bring anybody from the back seat of life to the front seat.
Yeah, true.
God can bring anybody from the back seat of life to the front seat. I saw a video trending online. Ọmọ tó ń ruke yẹn.
Yeah.
Ọmọ tó ń ruke tó ń ta ke yẹn.
Yeah.
Ẹ mọ̀ pé ọjọ́ tí ó fẹ́ pàdé aláàánú yẹn, ó lè rò wípé kí ló ń fẹ́ lọ ṣe ń ta gan lẹ́nu. Everybody tó wà láyé, one day will be one day. Ọjọ́ kan jọjọ́ kan pé ah, mi ì dẹ̀ mọ kíní yìí o. Mi mọ nǹkan tó máa bí fún mi lẹ́nu. So ibẹ̀ ni mo ti make mention pé ah, mo rántí àwọn time kan.
Okay.
Ṣé you understand? So ẹni tẹ́yìn sọ ń sìn yìí báyìí, another thing ni.
Okay. So on since you've cleared that matter, on this person that we are saying,
My own one, abi?
your own one, what is the cause of the fall apart?
Okay.
Because you, like you said, there is, if you can't give 100% loyalty, you should f off, right? Like you said.
Yes, I said so.
So your whole one, see, with my own definition of loyalty, loyalty comes with a lot of disrespect, with a lot of disgrace at times.
With my full chest.
Some things that you don't think that should happen to you can happen to you. Shey you understand me? So now, then you left. Why did you leave? What made you leave? What is the circumstance behind you leaving your whole one? Since you feel that you were loyal to him.
Minister BBO said something. Tó bá gba kó rest, kó rest.
I don't understand. Because you said tó bá gbà kó rest, kó rest. Rest in what sense?
Senses. There are sometimes you need to re-strategize. My 001 is someone I love and respect so much that 001 mi ní tó ń ṣe báyìí mi rẹ̀ anybody tó lè ṣe. Ẹ̀yà ẹ pé ẹnìyẹn jáde, anybody tó bá lè ṣe.
Tó lè ṣe in what sense?
In sense of èèyàn mélòó ló lè gbọ́ ọmọ lẹ́yìn ẹ̀ kó shine. Let's think about it.
There are a lot of people doing that.
Okay. Ṣé ní hip hop side àbí?
No, this gospel. See.
Okay. Ní gospel yìí àbí?
Yeah.
Bóyá ẹni ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ tá a ti mọ̀.
No.
Okay.
Okay, I think the question
We have likes of Adeyinka Alaseyori. There's this particular guy that backs up for Minister Adeyinka Alaseyori.
Okay.
It's fair like this. He sings raw worship. If this guy should sing worship for you, Fimi something, one fair guy like this, and she gives him that shine.
Ó ní wípé ṣé yeah.
On her concert, the guy ministered. After backing up for her, he ministered himself.
Now because she saw that the guy, God bless you.
has something to deliver, right? Okay, I think the question Adeleke is trying to ask is that are you trying to judge, to submit your loyalty based on a favor that comes constantly? And you know, this is it, this part of the world we live in. No loyalty without something coming. That's the way we think.
Yes, sir.
And that's just normal for people.
Yeah.
So are you saying that you, because we've had a lot, do you get, we've had a lot that, you know, that kept on flying around even when you go back to the team, and you know, we feel there is more to your decision. Do you get?
Yeah.
I was glad seeing you. You know, I told you I was very glad because there is this uniqueness about you, and you know, you coming back to his team was more like, you know, adding more, and at the same time he added more to you.
Yes, sir.
He added more regard, more honor to you, because being part of his team is just more like, you know,
You can say that again.
There's something I call the yeah he him anointing. It's biblical. And so people want to give you that regard. Ah, the guy they follow Baba work, this guy they follow Baba work and all that. So I feel there is a reason why, because I could remember a lot of things that were flying around about your decision then, and you were not happy about it, stepping down then. I don't know if you stepped down or because what we heard was that you were removed from the platform. Adeleke, are you there?
Yeah.
So then what is post, right?
Because I'm trying to read a particular question someone sent to me.
Or question? Yeah, okay.
That is it because the is your loyalty based on benefit?
No.
That okay, maybe that time there's a certain benefit you're earning that
Earning.
No.
maybe it was cut off, and maybe now,
No.
Mm.
you have people around you.
Okay.
You have people that you might have discussed certain things with about this particular person.
Mm-hmm.
And see, if you tell me something now and you tell Mide something now, if Mide will tell another person, one thing or two will be added.
Mm-hmm. To be a different one. Will be missing. Yeah.
Same as me.
Ọ̀rọ̀ kéré tí ò bá lé ó máa dín.
So maybe what did you tell people when you were being removed from the platform?
Yeah.
Okay. Oníṣẹ́ ò kì í woṣẹ́ kó bàjẹ́. Let me start from there.
Okay.
My whole one, he knows I sing and he knows I have a ministry, which he doesn't stop me from doing.
Okay. From going.
That time when we had a few issues then, it was because ó ń clash mọ́ra wọn.
Oh.
I don't understand. I don't know if you get my point.
Yeah, I get.
Because, you know, I had a lot. Nígbà tí mo padà sẹ́yìn wọ́n sìn, why do you go back? You need you don't have làákàyè. You don't do, you know, a lot of talk.
Okay.
Then pé ó ń clash mọ́ra wọn.
Hmm.
I might have work. Káwọn náà níṣẹ́. Most times, ọ̀gá máa níṣẹ́. Wọ́n á dẹ̀ mọ̀ kí mo níṣẹ́. Wọ́n ní, ah, lọ tiẹ̀ o. Why? He believed that, okay, this is what I'm doing. This is what I'm doing. This is what I'm doing. Ẹ lè fi ẹni tó ti ní orúkọ wé ẹni tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀.
Okay.
Ṣé ibẹ̀? So ibi tí oníṣẹ́ ò ní wo iṣẹ́ ni pé kó bàjẹ́ yẹn, ibi tó ti jẹyọ ni wípé maybe he felt like, ah, ọmọ yìí ti ń busy jù fún wa.
Hmm.
I don't know if you get my point.
I get you.
Tí èèyàn bá wà níbì kan tó o bá ti nípa wàhálà ni, tó o ní nǹkan tó ń ṣe ń bẹ̀, o gbọ́dọ̀ wà níbì kan kan gbọ́dọ̀ sọ pé, ah, ẹni yìí ìgbà tí ó dẹ̀ sí ń bẹ̀.
Hmm. Hmm.
Irú Ọlọ́run ni ò sí irú èèyàn pọ̀ jaburata.
Mm-hmm.
Yeah.
Irú Ọlọ́run ni ò sí irú èèyàn pọ̀ jaburata.
Okay. So sorry to cut you short. I feel there is a question that, I dropped in my heart now. And the question is that, so what if it stops, giving you access? Do you get this thing has we are speaking about this because people have to learn from our errors, from our steps and our trackings.
Yeah.
You get so because I want your come to they are coming up and they are looking up to you. They may not understand the reason why you took the step you took then, and they may not understand the reason why you are taking the step you are taking now. So you have to track the balancing well. Do you get it? So what if all of those benefits stops? What if it stops giving you access? And what if, when you keep asking your mentor for money, do you know it has a way of limiting you? Many people don't know that.
Yeah.
When you help, when you start asking your sponsors for money constantly, but what ma tó ṣe ìkan sponsor máa pé ṣó wa okay bá mi ò lè ràn ọ́ lọ́wọ́ because I want to empower you.
Eh, ṣáàyè ẹ̀ mo wá ni.
I'm not giving you urgent 2K. I want to empower. And what he's doing now is empowering empowerment.
Yeah.
Sorry, let me call it that empowerment, because giving you his platform to shine, it's a lot.
To shine.
And it's for you to understand that.
Yeah, it's a lot to
Are you sure that if something of such that happened earlier on, before now, happens again, would you be able to manage it well?
manage it well.
Because if it's going to be happening now, ó máa tún ṣẹlẹ̀ ju ti tẹ́lẹ̀ lọ.
Oma, it will eat differently because me myself, if I would look at you going back, I feel I will ask myself, is it necessary?
Ṣé you get? Yeah.
Because now you have your own brand, and now it's at a stage whereby your brand is, they are calling you there and there, here and there, and it's
No, I feel he has a reason, though. And we may not try to intrude into that because I think he has a reason. Because the way he has been talking shows that he has a reason for submitting back to his boss.
back.
And maybe he left in a way that was not really so good in the sense that, if there is no how you would leave it, even when you leave a church, let's be very realistic. If you leave a church for another church, do not forget that the pastor of the church you are leaving would see you as a rebel.
Yeah, true.
And you oh, let make it. It's a church one. Sure you get. And so some people, it's not even some people. This is the country whereby the part of what we live. When you leave, tobacco don't see me, I will still see you as a stranger in a way because you wouldn't have access to us, and I will still feel like something must have caused you to leave. Do you get it? And the messages flying around, the information flying around about you leaving was not gotten from outsiders. It was gotten from you.
Just got it from you.
That was what people were saying. And I'm very sure you know some of those things. And why? And so I feel you need to clear the air. And this is the best way, because if you don't clear this, this can even still affect some relationship.
Yeah.
You might lose something because people see you from the angle of being not sure of what you want to do. And so I believe that you know what you are doing.
Like, yeah.
This guy is smart.
Yeah. Because the reason why what you said, part of what was sent to me when I posted this stuff yesterday was, he's not a man of his own.
Yeah.
Like, they push him around. Sure, you get me?
Yeah.
And the question I will ask you is, how did you handle the situation when you were being removed from the group? Did you contact your 001? Did you go there to meet him, to his office that, Baba, kí ló ṣẹlẹ̀ tẹ́ fi yọ mí? Were you still available for them? Maybe you have the days of rehearsals now.
Yeah.
You know the days of the rehearsals. Did you go there? Did you show up?
Were you still loyal even after your departure?
Were you still after your departure?
Yeah, I was still loyal after. I was. But I felt Mide said something just now that this guy is smart.
You're very smart.
Very, very smart.
Okay.
Even if I go back to Minister Babatumise, he's still my boss.
Yeah.
Kì í ṣe ẹni tó kéré sí mi, ẹni tó dàgbà jù mí lọ fàfàfà.
Yeah.
And he has everything.
Yeah.
I don't know if you get my point.
Yeah.
He has everything. In what sense, sir?
Thank you. Now nísìnyí ni wípé Ọlọ́run má jẹ́ ká rí àpadà sí búburú.
Yeah.
Yeah.
Òun ni wípé tí mo ṣe kúrò yẹn, kán wá rí mi lẹ́yìn ẹni tí àwa gan ò mọ̀.
For instance, for example.
Mi ò mọ̀ yẹn o. Kán wá rí mi lẹ́yìn ẹni tó yẹ pé àwa gan ò mọ̀.
Yeah, I understand.
Sáwọn yẹn máa wò pé, ah, tí bàbá yìí ti ta. Yeah. But ọ̀gá mi ṣì ni. Èmi mo mọ̀ nǹkan tí mo rí. Ọ̀gá mi ni. Ìrìn àjò ògo ò ṣe é dárìn, ọrùn máa wọ̀ ẹ́. Tá a bá rẹ́ni bálà, ọ̀là ò kì í yá. Yes sir. Tá a bá rẹ́ni bálà, ọ̀là ò kì í yá.
So that time when he removed you from the group, did you apologize?
Yeah.
Was there a time you apologized? And how did he take it?
My own one is the kind of person that, oh mommy, anytime he does anything, he just be looking at you. Ẹ máa wà okay. Thomas said, everybody máa wà okay. Tí èyí bá ti ṣe, ẹ máa wà okay.
So
When you realize pé, ah, kíní yóò dẹ̀ make sense. Papi, báyìí ni kíní ṣe rí, báyìí ló ṣe rí, ó ti tán nìyẹn.
that means after, because this matter is not 1 year, it's not 2 years.
Yeah, yeah. Yeah.
So that means you are just realizing your mistake since then.
No, it's not. It's not a matter of realizing my mistake.
Because you said your whole one will say, Emma wa okay.
Yeah.
Mm-mm.
Tó bá ti realize, wow, come back to your senses.
Ẹ máa gbọ́, mo fi yẹn sọ̀rọ̀ in sense of wípé wọ́n ń ṣe tó máa ń bínú lọ bẹ́ẹ̀ yẹn.
Okay.
Ní tí mo kàn try láti sọ ni wípé anytime tí nǹkan bá wrong àbí kinní kan, gbogbo yín máa wà okay. You understand? Nígbà tí gbogbo yín torí yín bá ti pé, ẹ máa mọ nǹkan tẹ̀ ń ṣe. No, but that pé gbogbo ìgbà tí mo fi kúrò lẹ́yìn wọn yẹn ní pé bóyá mo wà guilty pé nǹkan tí mo mi ṣe nǹkan kan.
Okay.
Yeah, online mo ti ń sọ yẹn.
So where did people get to hear what you were saying?
They were saying.
They will say it now. They will say a lot of things. Okay, pípadà mi ń sìn yìí, I've had a lot of things. Àbúbọ̀ yẹn ò gbọ́n, kò ní làákàyè, ó ṣe padà lọ síbẹ̀, ìbò ti ń dá wà, ó ti ń ṣe kinní kan, ó ti ń ṣe gbádáwo kan, ó ti ń ṣàwo kan. All the best for you people.
Okay, no, let's not prolong this conversation because I still feel that you're smart. Shey you get? I feel this guy is smart, but boy, you won't and you every no, don't say everybody knows what.
No, definitely, everybody knows what they are doing. Yeah, no, see, let me tell you something.
Don't be everybody. Oh.
Let me tell you something. You are looking at someone as if you are looking at someone and you feel the person is dull, Baba mi, I don't feel someone is dull. Bóyè ṣe yé one ló ṣe ṣe, and two, lọ́dọ̀ tiẹ̀ ó mọ nǹkan tó ń ṣe o.
Bó ṣe ṣe yẹn.
Lọ́dọ̀ tiyín ó lè má mọ nǹkan tó ń ṣe.
Yeah, that's what I'm saying. That this guy knows what he's doing, and I feel he has, yeah, literally.
So he knows what he's doing. And generally, gbogbo wa la mọ nǹkan tá à ń ṣe.
Ìyẹn tún gbé mi débẹ̀ yàtọ̀.
Gbogbo wa la mọ nǹkan tá à ń ṣe.
But the results will be clear soon.
So wait, ẹ tún ti dá mi padà.
And you know, okay.
Is it because of results lẹ tún ṣe padà?
Results kọ́. Wọ́n ń pè nǹkan kan ní láyé yìí, wọ́n máa ń pè nǹkan kan ní ìhà. Ìhà tó ní kálukú kọ síra wọn ó ṣọ̀tọ̀tọ̀.
Okay.
Ìhà tẹ́ kọ sí mi dé yàtọ̀ sí ìhà tí mo kọ sí mi dé. Ṣé you understand? Okay, ẹ come to look at it. Because ẹnìkan mo gbọ́ nǹkan kan recently, mo dẹ̀ rẹ́rìn wípé pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún Babatumise kò yẹ kó gbọ́ ìpadà. I was just like, ah, you people are just dumb.
I think I love that statement. Pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún.
Kan tó ṣe fún.
So what did you do?
You people are just dumb.
But ìwà ọwọ́ ẹni gan ò mọ̀ pé ìwà.
No, it's not that pé ìwà ọwọ́ ẹnìkan ò mọ̀. Pẹ̀lú gbogbo nǹkan tó ṣe, ṣé yẹ kó gbà ẹ́ pé ẹ dákẹ́, shut up. Shut up.
Wait, don't get it mixed up. You are smart. And we are also what? Smart. She you understand? So what I'm saying is that what did you do? You've not even answered the question. No.
What did I do? In what aspect?
What do you do in the aspect of the question the person asked you?
Okay, ẹ mọ̀ pé oríṣiríṣi èèyàn ló wà láyé. Yes sir. Ẹlòmíì wà kò ní làákàyè.
Okay.
Ẹlòmíì wà ó gbọ́n díẹ̀. Ẹlòmíì wà ọ̀rọ̀ tó yẹ ká bọ́ lẹ́nu ọlọ́gbọ́n, wọ́n ní tá bá bọ́ lẹ́nu kinní kan. Ṣé you understand? People will say a lot of things. Okay, ẹni tó wá bi mí pé pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún lágbájá, pẹ̀lú gbogbo nǹkan tó ṣe fún tàmẹ̀dù. The point is, ṣé o mọ̀ nǹkan tó ṣẹlẹ̀? Anything ò ṣẹlẹ̀. But why tó jẹ́ wípé àwọn èèyàn fúnra wọn, why tó jẹ́ wípé àwọn èèyàn tó máa ti anything báyìí, wọ́n ti bẹ̀rẹ̀, wọ́n ti take it up. The question is, mi ì ṣe nǹkan kan. Tí mo bá ṣe nǹkan fún èèyàn, okay, pé tí mo bá ṣe nǹkan fún èèyàn, mi ẹ ní rí mi lẹ́yìn, ẹni ò ní gbà mí. It was a mad platform now, Judah night. Tó ń pè mí pé sing, shine.
But
Yes, sir. Okay, someone said nínú gbogbo àwọn tó wà lẹ́yìn yẹn, ìwọ nìkan ló padà. I was just laughing. I was just laughing.
the thing there is now, this is, you said you didn't do anything. There's this Yoruba adage that says, Ibi tẹnu dé, ẹsẹ̀ ò débẹ̀.
I said, okay.
It might be, you didn't do anything wrong. You were being removed from the group. You be agitated that, kí tó ṣe máa yọ mí, kí ló dé, kí ni mo ṣe fún wọn? You might have said something.
Out of anger, right?
Out of anger to some people.
Yeah.
And they are not looking at you like, ah, omo, this guy is not a man of his word. Ó ti sọ gbá ẹ, ó ti sọ gbá, ó ti sọ àwo. Ẹ wo òun ló ti padà yẹn.
Let me answer that question.
I think it is not a question to answer. It is an apology to your fans that you said wrong, you made a wrong view.
Fans. You gave a different picture about this person.
You get because yeah, about this person.
That because the picture you gave, you make them see it in a sense that this person is a bad person.
Mm-hmm.
No, in what sense?
The way you left.
Okay. If I okay, mo sọ nǹkan kan fún yín lẹ́ẹ̀kan pé nítorí pé mo kúrò lẹ́yìn wọn for certain thing, ìyẹn ò mean wípé mo hùwà ìbàjẹ́ o.
Yeah.
Ṣé understand? Ìyẹn ò mean wípé mo hùwà ìbàjẹ́ o. Ẹ get nǹkan tí mò ń sọ?
Yeah.
Okay, ẹni báyìí wá, mo wà pẹ̀lú Mide, ṣé understand? But nǹkan kan náà la jọ ń ṣe, and nǹkan tó ń ṣe ó ń clash mọ́ tọ̀dọ̀ mi. Ṣé understand?
But I with that clashing of a thing, I think every group has a disciplinary committee, and at any point in time, were you given like maybe a suspension?
Yeah, yes, countless time. Ìlú tí ò bá ti sí òfin kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀.
So you were being suspended few times.
Yeah, maybe I was not at the rehearsal. You are not at the rehearsal. I didn't tell them I will not be coming to this thing. Most times, the man tolerated me so well.
Tolerated your pala pala pala.
Yes, I'm not joking. I swear to God.
Kai.
Yes, because most times, I'm an issue. Ah, mi dẹ̀ ní lọ. Ẹ má bínú, mi nílé wa. Yeah,
So that means a lot of people misjudged him.
maybe.
Me, I'm still saying that it's your approach about the matter.
Mm-hmm.
It is how you make people see him. It's how you made them feel what happened.
It is not how we make them feel. Ẹlòmíì wà tó jẹ́ wípé anything báyìí wọ́n ti judge fúnra ara wọn. Ẹnu oníkàn la ti ń gbọ́n kàn náà.
That's why you're speaking here.
So I'll ask you this. Did you anytime discuss the matter with someone? Like, nǹkan báyìí náà ṣe fún mi, kinní kan, kinní kan, kinní kan, kinní kan.
One thing about me is that, I'm saying it online now, one thing about me is that tí mo ti ní àwọn ìdojúkọ tó jẹ́ wípé mo believe pé ìwọ nìkan lè yan ara ẹ̀. Torí ọ̀tọ̀ nìkan tí wàá sọ, ọ̀tọ̀ nìkan tó máa lò sọ. So I don't have friends. Ó kún kún, ó fà ó fà. Glory be to God.
Because there was this podcast you I think an interview you were invited for, I think recently, and you said Imperial did a lot for you. He's your very good friend and all.
Yeah, a great guy. Yes, a great guy.
And I know Imperial to be very close to your 001. So he was Imperial the one that led you back to being part of the team? What really happened?
The point is, Imperial yìí gangan ló ṣokùnfà mi tí mo fi dé dọ́dọ̀ wọn.
From the beginning?
Yeah.
Wow.
I can never forget that day. That was the Imperial Award in Jogor Center.
Okay.
Para Award.
Yeah.
All right.
So that was the first time I will go out with Mr. Babatumise.
So that means you hold Imperial something so big.
Ah, kọ́lọ́run má pa fún mi kó dẹ̀ má jábọ́. Mo tún ti tún sọ lénìí. Imperial jẹ́ nìkan tí gbogbo ènìyàn gbọ́dọ̀ nínú life ẹ̀.
Mm.
That one person that even you fuck up, he tell you say, ah, you are still my guy. We fought a lot o, ah, gan. But ìjà wa máa ń ní orí, ó máa ń nírú.
Okay, so let me ask you this question. I would like us to, make things so brief now because of our time. So, are you Ready to reconcile with that artist?
I don't get it.
Are you ready to reconcile with that artist?
Which artist is that?
Yeah. So that artist that got you, feel bad. Maybe that artist you blocked online. If you, I will never have anything to do with this person. Are you ready to? Because you preach the gospel, right?
Yeah.
And so, are you ready to?
As a matter of fact, me lọ́tà
No.
Mm-mm.
ní music industry.
No.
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 You know, you said there's this scenario that there's this particular artist you guys were singing and they asked you guys to come down the stage.
Mm-hmm.
No. Mi rí yẹn bí mi rí, mo rí bí ìgbà tó jẹ́ wípé ògo ni ò tí ì fọhùn tó pọ̀.
Hmm.
Mm. Mm.
Yes, I'm just being sincere now.
But do you know that there are times that you have, let's go out of ministry now.
Yeah.
There are places you go to and you see someone that just naturally doesn't connect with you. Maybe an or something, and you already made up your mind.
Yeah, obviously.
Even your team members know that
Okay, I would like any me ṣe.
Ìyẹn wà dáadáa náà.
yeah. So are you ready to reconcile?
Ó wà dáadáa.
Yeah. Do you know there is something about collaboration?
Yeah.
Collaboration, speeds up stuff. I was telling Adeleke something about collaboration. Ibadan. Me, I don't know Ibadan gospel artists, you people don't collaborate. Because I'm one.
Yeah, we don't.
I do collaborate. But I don't know about you guys. But a collaboration is not just your normal thing.
Yeah.
And so are you
I feel that everyone are scared of this one going be higher than me.
higher than them?
I have this person, I call him my father. I've been with him for a very, very long time. Immediately I got out of secondary school, he was the one that mentored me, he and his brothers.
Mm-hmm. Mm-hmm.
So I've been with them from day one.
Mm.
I follow him around for some music stuff then.
Mm-hmm.
Before I had issues in Lagos, I came back to Ibadan.
Mm-hmm.
We now connected again.
Again.
He was always taking me from one event to the other. We started packaging music events for people. I think that was far back as 2016, 2015. This man, you are under him, you are backing up for him. You are part of his team. He will organize your concert for you.
Mm-hmm.
Run around for your concert. Do everything for your concert. It made me realize that what he's doing is coming back to him in a certain way, because you can't write your story without mentioning his name.
Mm.
And apart from you giving him his flowers, you are giving glory to God.
Yeah.
Because if not for him, some certain people will just not discover themselves.
Mm-hmm.
I have a particular guy that came for audition. He came to sing. He can sing. He has a good voice. But when he got there, there was a particular rehearsal that the person that would play keyboard was not around. It was this guy that played. Now the guy is a producer. Now the guy is a producer. Sure you get. So he
It speaks so much about collaboration.
believes so much in coming together, doing something together.
Yeah.
So that was through someone that I grew up to become who I am today. So I believe so much in collaboration.
Mm.
I believe in us doing things together, coming together and working together.
Just like you said earlier that everybody is scared. Yeah, everybody is scared because oníkálukú ń bẹ̀rù. Oníkálukú ń bẹ̀rù pé tí n bá ṣe lè fẹ́lẹ̀ báyìí, ṣé kò ní di jàpájàntís, ṣé kò ní lọ fà, ṣé kò ní ṣe kinní kan. But I mean, God will help us all.
Okay.
God will help us.
Rounding up, I want to ask you this. What is your word for coming, young artists coming up? How should they be loyal to their mentor, their whole one, and
Yeah, who won?
Just like I said earlier, there is not 99% loyalty.
how should they?
It is 100%. If you cannot give 100, my love, my friends, just give a
Okay.
So they should show 100% loyalty, 100%.
and be committed. Yeah, be committed. Because kò sí bó ṣe lè sìn yàn tó, àwọn kan náà máa sìn ẹ́. Yeah, that's just the fact of it.
So hope you going back will not affect your consistency in your own ministry.
No. No.
I think I have a question to ask you. If you had the chance of collaborating with a gospel act, who is that going to be?
Mommy Tope Alabi.
Why?
I love that woman so much.
You know, I was about saying something.
Okay.
When he sang his song, that song has a feel of Mama Tope Alabi.
A feel of Mama Tope Alabi. Yeah. That woman,
Legendary.
Kaya.
I love that woman. Ah, I love that woman.
So you'd have loved to collaborate with her, right?
And I know one day will be one day. Very soon.
And I'm trying to guess the song you want to sing with her. Mo gbé Ọlọ́run ga.
Ah, we do that movie along.
Okay. So that's your plan for,
And if I was to choose, I would pick the other song.
yeah. The second one
The second one will fit in well if Mama can sit on her.
with Mama. And we may not tell. Mama can actually see this video and just give you.
See this and
Tó bá dẹ̀ ti lọ, pàṣẹ wá gbọ́dọ̀. You can say enter. And you know, this is going to be an amazing one. And I just feel it's been a very, very wholesome time with Minister Titobi Jesu, Reverend Dr.
yeah, Jesu, Titobi Jesu.
Titobi Jesu, the man of the moment. You are the one trending now because your matter is just everywhere.
Yeah.
Every podcast, now you will see you.
Say, Baba, why you go back?
Yeah. This man, I go back.
Kí ló tó ṣe padà? Kí ló dé padà?
One thing about me is that I am unpredictable. Yeah. Gbogbo èèyàn ló gbọ́dọ̀ wà, ó gbọ́dọ̀ jẹ́ káyé mọ ibi tó fi sí, kó má bàa mú ẹ.
So what's your signing out word for people watching you?
Ẹnìkan tó gbọ́dọ̀ bẹ̀rù lẹ́ni tó ń bọ̀ lẹ́yìn ẹ̀ torí ò mọ ibi tó máa dé.
Come again.
Ẹnìkan tó gbọ́dọ̀ bẹ̀rù jù láyé ẹ̀ òun lẹ́ni tó ń bọ̀ lẹ́yìn ẹ̀ torí ò mọ ibi tó máa dé.
Ẹnìkan tó gbọ́dọ̀ bẹ̀rù jù láyé ẹ̀ lẹni tó ń bọ̀ lẹ́yìn ẹ̀ tó ló mọ̀ bí ó tún gbé mi débẹ̀.
Torí ò mọ ibi tó máa dé.
That's powerful.
Ìyẹn dangerous ah.
Oh, dangerous.
Àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn wa yóò dẹrùn.
Kai. Kai. Ayé le. Ìmúlẹ̀ mọ́fò.
Mi ò ṣeré o, ẹ̀sà àwọn dẹrùn. Wọ́n ń bọ̀ pẹ̀lú agbára.
Because a fi ìdùnnú àtayọ̀ bẹ̀rẹ̀ podcast. Àwọn parí ẹ̀ wo ló ní àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ò dẹrùn. Can't we end this podcast in peace?
In peace.
Èwo lógun ọ̀dẹrùn nínú level?
Wọ́n jẹ́.
Ṣé a fẹ́ máa fi ìbẹ̀rù bójó sájáde nínú Kọ́lọ́fín podcast ni?
Yes, àwọn dẹrùn. Ah, nǹkan gbèrú lágbára gan sa. Yeah. Tí àwọn tó wà àwọn ṣáájú, tí wọn àwọn ọmọ yìí kò sí kò tó kàn wọ́n. Àwọn gan gbàdúrà, àwọn fẹ́ sáré kọjá ẹ̀yìn gan ni.
I think I have a question to ask you before we end the show, and it's outside your gospel ministry. I see you as a lover of women. Yeah. Bí kéèyàn máa ṣe, kò ṣe pá gbèrè bọ̀, mo kàn rí traces obìnrin or something.
Yes, I love that. Okay. Yeah. You know,
You love women. Kò ṣe ọ̀rọ̀, don't use who you know. I don't say Adeleke won't talk. Say you love women. What I mean by love, like I see women more around you.
okay. Yes, because you know that. Let me tell you something about that one.
Don't appear feminine. Sit down back as a man.
I've been expecting this question, and thank God you did.
Kaze.
One thing about me is that this music we are doing,
Yes, sir.
anybody ló lè ràn ẹ́ lọ́wọ́. And I'm not joking. And obìnrin like ẹn tó lè ronú. I'm not joking. I'm just
Ṣẹ́yìn wá ń ronú yẹn.
Ṣẹ́yìn wa ń ronú
ẹ jẹ́ kí n ó ẹ lè rí obìnrin ẹni
Ṣẹ́yìn ń rò. Ṣé ẹ rí no, ṣé ẹ rí, ṣé ẹ ní ronú
Mazaya.
sùúrù, ẹ lè rí obìnrin kó wà pẹ̀lú ọkùnrin tí ò ní làákàyè.
máa zẹ̀zẹ̀. Ó wà dáadáa, sir.
Ó wà dáadáa o.
No, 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 don't go there.
Oh, don't go there.
Don't go there.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù jàre, kẹ́ ní sùúrù, ẹ má yẹ ká daṣọ yìí rú o.
Ṣẹ́yìn wá ní làákàyè lẹ́tọ̀ láti sọ fún wa. A ti dàrú láti bẹ̀rẹ̀.
A ti dàrú. Nígbà tẹ̀ ní wọ́n ń bọ̀ pẹ̀lú ọwọ́.
Ẹ ní sùúrù sir, ẹ ní sùúrù sir. No, nǹkan tẹ̀ ń sọ right, but I'm telling you that Obìnrin nílò ẹni tí ó ní future tó lọ.
Oh my God.
Obìnrin nílò ẹni tó jẹ́ wípé ó mọ ohun tó ń ṣe.
Are you saying now that gbogbo àwọn obìnrin tó wà lára àwọn dín lọ sí rí future yín?
Ah, obìnrin ó yẹ kẹ́ mọ̀ wọ́n fún nǹkan kan bẹ́yẹn. Obìnrin ò kì í bẹ́ẹ̀ tí ò bá ní nǹkan kan lórí rìn.
Ah, ṣé kí n sọ nǹkan fún yín?
I am telling you the fact.
Ibi tẹ́ ti wá ṣe mistake nìyẹn. They don't just okay, let's use example, because when I was in school, obìnrin á fi confirm guy lẹ̀, á tẹ̀lé
Wá bá Maze.
jàgídíjà, á tẹ̀lé, ó lè jẹ́ ó wà nínú kinní kan ló tẹ̀lé káàkiri.
Àwọn, yeah.
See, what I believe women to, why women flock around people, one, people in high position, influential people, they intend to
Yeah, influential people.
In nutshell, Adeleke, in nutshell is that, let me just buttress that on that.
be around them.
Obìnrin, wọ́n ní tán wá.
Wọ́n dẹ̀ mọ nǹkan tó ń lé.
Ẹ̀yin dẹ̀ ní nǹkan tó ń wá.
No.
No.
Ṣẹ́rí.
Ó dàbí mide ó dàbí wọ́n ní nǹkan wá, ẹ̀yin dẹ̀ ní nǹkan lé.
Ah! A máa dọ́run òótọ́ ẹ́ Adéètì tó ń wá ní tó ń lé.
Rárá, that is not what I'm saying. N tí mò ń sọ ni wípé obìnrin, n tí mò ń sọ ni pé ẹni sùúrù, you
Man of God.
Ẹ̀ṣẹ̀ kọ́.
see me with woman, ìyẹn ò mean pé bóyá gbogbo wọn ni you sleep around with, you, it's not possible.
Oh, man of God,
Man of God.
Yes, now
man of God,
I'm just telling you the facts.
Máa ló zẹ̀. We understand.
man of God.
So that's just
Mi kàn fẹ́ béèrè question yẹn ni o.
okay. Ẹ béèrè, ẹ béèrè, ẹ béèrè.
Question wà lórí ẹ̀ o.
Abeg, make we close up, abeg.
Okay, ẹ béèrè, ẹ béèrè, ẹ béèrè.
Abeg, make we close up. And it's been an amazing time, having you on the show.
Ẹ béèrè, ẹ béèrè.
Adeleke has really drilled you, and I tried my best not to interrogate you further because he has really given you all, time and all that.
Thank you very much.
And I'm very sure that our audiences will have seen another side of you today, and they really heard the true fact from you.
Yeah.
And you need to clarify people. You need to really ask people what's up about their decision, and you have to know the facts before going about saying what you don't understand about people.
Yeah. Yeah.
And many, many people might have misinterpreted your actions. And I'm so glad that you really opened up and you poured out your mind to people. Thank you so very much for coming on the show today, Minister Titobi Jesu.
God bless you, sir. Thank you for having me. I do not take that for granted. Thank you very much.
You're welcome.
We are not glad to have you because you took our time.
Ọlọ́run.
Ẹ̀yin lẹ ń lọ́ mi ní fún wa torí.
But we thank you so very much for being around. And so guys, you're welcome once again to Kabod Studio, and this is The Spark Show.
Yeah. Yeah. The Spark Show.
Thank you.